Lọ́wọ́ Ọlọ́run ọba, ọba tó jẹ́ kó ṣeé ṣe fún wa tó dúrójú tó ń gbóhùn. Èyí ní ọjọ́ kejì nínú oṣù kẹrin ọdún 2022. Ojúkojú náà ní nínú òṣèlú ojúkojú àti ń gbáradì láti ṣe kíni ìbò ọdún 2023, ìbò àpapọ̀. Ṣùgbọ́n fà á kájà ó ti lọ lọ́tún lọ́sì. Ká tó bọ́ sí abala tí mo kọ́ fi gbé yín wọlé ná, ọpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Adéjọkẹ́ Bákàrẹ̀ lórúkọ tèmi. Àlejò wa wà ní agbèrò pẹ̀lú mi, ọlọ́wọ́ ọ̀tún mi, ó ti yé yín, Fanta àbí black and white. Ẹ ó yẹ kó nà sí i yáyá bá mi kára ilé kó káàsán.
Wọ́n ní méjì méjì náà báyìí ládàlẹ́ ayé ẹ̀, takọtabo ni bàbá arakọ arabo. Ìrìn àjò bí ayé ò ṣeé ṣe la ṣe pé méjì lórí ètò yìí. Àjọ máa ṣètò yìí ni àjọ máa tukọ̀ ètò tá a pè ní Ojúkojú
nínú òṣèlú
pẹ̀lú arábìnrin Adéjọkẹ́. Ẹ orúkọ tèmi ò yàtọ̀, Yọ̀mí Ọláyọdé lèmi náà ń jẹ́.
Wọ́n tẹ̀lé pé gbàgbé orúkọ yìí ni.
Ah.
Ẹ forúkọ lẹ̀ ni.
Mi ìgbàgbé ẹ̀.
Bí àwọn tán ní à Ẹ ẹ̀ ń gbàgbé Nàìjíríà má jà síbẹ̀, wọ́n gbàgbé.
ń gbàgbé orúkọ. Wọ́n máa fọ yórí.
Bẹ́ẹ̀ ni wọ́n máa fọwọ́ wá. A ti sọ fún wọn pé àwọn kan máa kú sẹ́, àwọn pé àwọn kan máa kú. Ilẹ̀ kan lọ́dún kojú nínú òṣèlú. Àlejò wọn wà ní agbègbè pẹ̀lú wa lónìí ní ọjọ́ ìsinmi. Ó dá mi lójú pé gbogbo yín ti farabalẹ̀ báyìí láti ilé ìjọsìn. Báwo ni Jésù, bọ̀dá Jésù ni àbí ọ̀nkú Jésù?
Gbogbo ẹ̀ ni.
Àlejò wọn wà lágbègbè pẹ̀lú àwọn náà ní Ẹniọlá, ọmọọba Ẹniọlá Ọ̀jájúní. Alọ́gbọ́n wọn láti bu ìpínlẹ̀ Ondo lọ́hùn láti lọ fà wọ́n wá, ọ̀nà jíjìn ní akọ́tún ètò àkọ́ṣẹ́ omi àtàfòwúrọ̀ pọ́n àbí kò kéré Bẹ́ẹ̀ ni bàbá bá kára lé pé wọ́n kà sàn sórí ètò Ojúkojú káàgbọ́n tó kí ẹ̀kọ́ kára lé náà.
Kì í rú.
Ẹ káàsán ara ilé, ẹ kú sí mi ní orúkọ mi ní Ẹniọlá Ọ̀jájúní Ọmọba, and nice having me this afternoon on this program this morning, this afternoon.
Ah, this afternoon. Òyìnbó náà sọ èdè Yorùbá lélẹ́yìí o.
Mo ti gbọ́.
Torí àwọn èèyàn wa pátápátá, ṣé gbogbo fìtìfìtì tá à ń sọ ní gbogbo ìgbà, ó ti sọ àwọn èèyàn. Wọn ló jẹ́ pọ̀pọ̀lọpọ̀ gbọ́n wọn mọ nǹkan tán fẹ́ ṣe. Tán bá gbọ́ pé ìjọba sọ eléyìí, ó sọ tọ̀hún. Àwọn ní àìsọ̀rọ̀ yẹn ló sì pé létè ṣáájú. Òun ló ní pé gbá òun gbòjà wo lọ àbí òun ló dífá fún mínísítà wa tó lòun pariwo o pé èmi ò kú o, èmi ò kú o. Èmi ò mọ ibi tó ti pariwo, èmi ò gbọ́ bóyá torí pé èdè èbó wọn fi sọ ọ́ lèyìn ò ṣe gbọ́ dáadáa.
Ẹ wọ́n á fèdè òyìnbó sọ torí pé ẹ̀yà tá a ní Nàìjíríà pọ̀.
Àpọ̀.
Tó bá ní kí kan sọ Ìgbò, àwọn kan ló máa gbọ́. Tó bá ní kan sọ Haúsá, àwọn kan ló máa gbọ́.
Ọdún àkànpé yẹlẹyẹlẹ lórí Kaftan TV Yorùbá nílẹ̀ tójúkojú ẹgbẹ́ wa àbáyọsọ lédè Yorùbá. Tó bá tẹ̀lé Haúsá ní Kaftan TV Haúsá ó wà, Kaftan TV Yorùbá English ó wà ń bẹ́ẹ̀. Bàbá, lẹ́ẹ̀kan sí akin, báwo nílé ìjọsìn lónìí?
Àlàáfíà o, bless God.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ẹ jẹ́ mo bá sọ Yorùbá díẹ̀ díẹ̀, ọmọ Yorùbá ní á.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ìjọba tíátíá lápẹ́tà aláwà.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀mí náà dúpẹ́ pé mo lọ ilé ìjọsìn, àjọ ayọ̀ àrùkúlùmùkẹ́, bẹ́ẹ̀ ni.
Ní Sunday àkọ́kọ́.
Ní Sunday àkọ́kọ́. Ẹ lórí ètò Ojúkojú níta fẹ́ pẹ̀kẹ́ lù lónìí, ó ní ṣe pẹ̀lú kíní tíjọ́ mẹ́ta kan tí wọ́n ti ń fà kájà ẹjẹ́ apẹ̀rin ẹ̀yẹ òkè ọ̀yà ti ṣe, ìlà oòrùn ti ṣe, ìwọ̀ oòrùn ti ṣe, ìlà oòrùn ti ṣe, ìwọ̀ oòrùn ló ṣe, south south àwọn gbọ̀ngbọ̀n ó ti ṣe. Ó yẹ kí east ṣe. Ṣó yẹ kí ọ̀rọ̀ òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà kò ní tàǹfà pé ẹ̀yà kan ló kọ́ lọ ṣe, àwọn kan ti ṣe, àwọn kan ò tí ì ṣe, ẹ jẹ́ kí wọ́n tí ò tí ì ṣe kán bọ́ síbẹ̀? Bàbá wa, ìbéèrè wà lélẹ̀: ṣé ó yẹ kí ọ̀rọ̀ pé a fẹ́ jẹ ààrẹ, àjẹ ààrẹ lórílẹ̀ Nàìjíríà kó di tá máa sọ wípé ẹlẹ́kùn ìlà kan, zone kan ló yẹ kó ṣe, àwọn kan ti ṣe, ó yẹ káwọn lè lókàn kó yẹ kán ṣe? Ṣé bí yẹ ká ṣe máa pín ọ̀rọ̀ ààrẹ ní ìjọba àwa ara wa lórílẹ̀‐èdè Nàìjíríà lélẹ̀?
Ẹ ṣé gan, olótù, tí ẹ fàyè gbà mí láti wá sórí ètò ilé ní. Ẹ ṣé gan. Ìyẹn alẹ́ rẹ̀ kú sí mi ní ṣe rí kò yẹ, because Bíbélì sọ pé tí ìpilẹ̀ṣẹ̀ bá bàjẹ́, kí lólódodo yóò ṣe? Ṣe rí 1999 constitution yẹn tí military fún Nàìjíríà ní 1999, òun ni fault of foundation problem tó face Nàìjíríà lónìí. The 1999 constitution sọ wípé ààrẹ lè wá from any part of the country.
N tó wà ní ẹ̀mí yẹn.
Tó wà Nínú òfin section 73 subsection 3 sọ pé ààrẹ lè wá from anywhere tó bá jẹ́ ọmọ Nàìjíríà, tó ń dẹ̀ bí Nàìjíríà, tó kàwé Nàìjíríà ní school cert, primary school cert, ó lè wá from anywhere. But torí PDP, in their own wisdom, PDP ló gbé zoning wá.
ẹgbẹ́ òṣèlú kan.
Ẹgbẹ́ òṣèlú kan, PDP ló gbé zoning wá. Na PDP tó gbé zoning wá, àbá Ọbásanjọ́ lọ ọdún 8, ó fún northern part, which is Yar'Adua. Yar'Adua ń lọ, ó dákẹ́ ẹgẹ́d. Jonathan ṣe kíni? Ó gbàjọba lọ́wọ́ ẹ̀. There was a lot of issue, wàhálà wà bí Jonathan ṣe débẹ̀. Jonathan lọ ọdún 2.
From there, Adibu Jonathan lọ, which is from south south, north east. Jonathan lọ ọdún 4 níbẹ̀ yẹn. Ó di election dé, ó ń lo màgùnmágùn wọn, power back to the northern part of the country. President Buhari ń lọ ọdún 8 lọ báyìí lọ́wọ́, tí Yorùbá dẹ̀ jẹ́ ààrẹ tó jẹ́ deputy Buhari láti south west níbí báyìí.
South-west.
Now, tabaníkà wò fún equity and justice to reign, Igbo ló yẹ kó produce next president. And in Igbo gan, ta ni ẹni tó jẹ́ as in a kind of competent leader Tó òṣùwọ̀n that come from that side?
Pójú òṣùwọ̀n.
Kò sí, because àwọn people yìí, ẹnu wọn gan òkò. Peter Obi ni mo tún rí tó tún jẹ́ ẹnìkan tó jẹ́ pé ó ní good record from that side, but and Igbo down and they are not ready, wọn ready láti bring a concession candidate pé Nigeria, this is what we want, this is nǹkan tá a fẹ́ lélẹ̀, ẹ bá wa support yẹ. So to that, kò sínú òfin Nigeria pé kí east àbí north àbí west àbí south kó produce Nigeria. He said you must be Nigeria, ọmọ Nigeria, ọmọ bẹ́ẹ̀ Nigeria, ọ̀kàwé Nigeria. So the presidency stuff is open to any way. It's open to Ondo man.
Ẹnikẹ́ni ló lè ṣe láti ibikíbi.
It's open to Ondo man. It's open to Ikale, to anybody láti lè di ààrẹ Nàìjíríà, in as much as tó sínú òfin, inú òfin APC gan, kò sínú òfin APC fún zoning yẹn.
PDP ló ní zoning.
Ló ní zoning in satanic interest wọn ni, even gan kò favour wọn mọ́ náà.
Àwọn APC náà ti darapọ̀ mọ́ zoning.
APC ò tí APC inter kò sí nínú òfin wọn inter. Wọ́n ń wò pé kí àwọn ọdún 8 láti north, ṣé kó lọ sí east ni àbí kó wá sí west, wọ́n sì jọ ń àfà.
Àwọn APC sì ń fà lára ara wọn.
Tó wọ́n sì jọ ń fa lára, but and when it comes to political aspect, anything ló lè ṣẹlẹ̀ láàrin 9 minutes, because ẹ ti rí pé candidate pọ̀ gan, aspirant pọ̀ gan, tó ń pọ̀.
Ṣé wọ́n ti lé 20 báyìí?
PDP Wọ́n lọ bí the PDP ti make about 3.5 billion láàrin.
Pé wọ́n ta
wọ́n ta four, wọ́n ta ìwé
lórí asọ̀rọ̀ lórí owó lẹ́tà.
So issue òfin Nàìjíríà, 1990 constitution tí à ń lò kò fààyè gbà wípé kí ààrẹ kó wá from any part of the country.
lẹ́yìn lẹ́yìn.
Any competent Nigeria tó bá ti ní mental issue, tó competent láti di I can contest for the president, you can contest for the president too.
Àmì tẹ̀fẹ́ contest.
So òfin ò sọ pé kó wá láti any part of the country.
Kó wá darí.
The law say 1999 constitution tí wọ́n fún wa, there are a lot of clauses ní òfin yẹn tó jẹ́ pé Nigeria needs to kill that law before the law kill Nigeria. Tí a bá pa òfin yẹn, òfin yẹn ló máa pa Nigeria, because there is not equity and justice in that law.
Ó dà, bàbá wa, ẹ ti jẹ́ kó yé wa sí pé òfin ká pín ipò lẹ́lẹ́kùnjẹkùn kò sí nínú òfin Nàìjíríà, pé PDP òun ló mú wá, tí a lè wò pé ẹni ó èdè Gẹ̀ẹ́sì a sọ pé law of necessity, pé ó yẹ ká kó rí báyìí.
òfin
Ẹ wá ní àwọn ààrẹ tí àwọn South ń bí àti ṣe, ẹ dárúkọ olóyè Ọbásanjọ́, ẹ dárúkọ bí ó ṣe lọ sí North lọ́dọ̀ Yar'Adua, bó ṣe padà lọ́dọ̀ Goodluck, bí Buhari ṣe gbà á. Ẹ wá ní ẹ̀ ń wò ó sí pé ó yẹ kó wá síbí, tí wọ́n á jẹ́ pé wọ́n fẹ́ tẹ̀lé, tó bá wá tẹ̀lé pé ẹ̀ ń wo South East pé wọn competent yẹn, pé wọn kójú òṣùwọ̀n, pé kò sẹ́nìkan tó wá bẹ́ẹ̀ pàtó.
Tó lè mú jẹ.
Ìbéèrè tèmi wá lélẹ́yìí: kí làwọn ohun àmúyẹ ká tó lè sọ pé ẹnìkan competent?
Ó kójú òṣùwọ̀n.
Tá bá wo Nàìjíríà ń sìn, igun mẹ́fà mẹ́fà la ní.
Àbí ó kójú òṣùwọ̀n. Wọ́n ti pín sí mẹ́fà.
Tẹ́lẹ̀ wọ́n ní iye kálábà ń wa ojú mẹ́ta lọ. Ọlọ́lọ́ba yìí kálábà wọn ti ní mẹ́fà.
Mẹ́fà, bẹ́ẹ̀.
Kí ni àwọn ohun àmúyẹ tá a lè wò pé eléyìí ó competent? Sọ̀rọ̀ òwe ni, sọ̀rọ̀ owó ni, ṣó talẹ́ láti sọ̀rọ̀ dáadáa ni? Ẹ jẹ́ ká mọ̀.
Ẹ ṣe gan, ẹ ṣe gan. Ṣe rí, to be competent to be a president of Federal Republic of Nigeria, one of the black most popular race in West Africa and the whole world, need a competent, ó need èèyàn tó capacity, I mean, ní Yorùbá, tó ní orí, tó ní ọgbọ́n àti òye.
Tó jáfáfá.
Ó Yar'Adua is a ó ní bí doctors. Nípa wo policy Yar'Adua, it does it, àwọn policy Yar'Adua, ó ń ṣe, ó ń fi ti mẹ̀kúnnù, ó fi ti aráàlú sí ṣe get. Not that ah now àwọn tó competent ní South East, mo sọ Peter Obi. Peter Obi, nígbà tó jẹ gómìnà Anambra, this man left about ₦92 billion sí predecessor ẹ̀, and that is Obi, the governor tó ṣẹ̀ṣẹ̀ lọ. Ó fi owó síbẹ̀, ìyẹn dẹ̀ dé, ó sabotage gbogbo tó wà ń bẹ̀, left only 300 million fún Soludo tó ṣe débẹ̀. So we have some competent people, and to look at people and to competent, look at ibi tó ti ń bọ̀, gbogbo career ẹ̀ mọ̀, Ibi tó ti ẹ mọ̀, ṣé ó kówó jẹ ni àbò ní Àbí kí ló ti ṣe rí?
Kí ló ti ṣe rí? Ibo ló ti gbà rí?
Ibo ló ti ibo ẹ mọ̀, all those things, we look at it, the profile again. This, okay, this person want to be, ó fẹ́ jẹ deputy, ó fẹ́ jẹ councillor, a máa wo record yẹ, kí ni record tó ní, because a lè afford another Buhari in the next 4 years in Nigeria too, because I'm sorry to use that language.
Ẹ sọ pé
I'm sorry to use that language. We can't afford another failure at this critical hour. Nigeria need a competent ẹni tó ní ọgbọ́n àti òye láti pilot the affair of this country in the next 4 years.
Ẹ jẹ́ n sáré bèrè lé ẹ sọ lẹ́ẹ̀kan, ẹ ní téèyàn bá máa dépò ààrẹ, ó ní ẹ̀kọ́ ohun tó ẹ kó ní. Ẹ sọ̀rọ̀ PhD holder, ìyẹn tó jẹ́ pé ìwé tó ti ga jù. Kí ni òfin sọ nínú ìwé tí ẹni tí máa di ààrẹ?
ó máa di ààrẹ
Then ṣé ìwé ni wọ́n fi ń ṣe ní?
Jẹ́ mi ṣe
Nígbà tí ẹ sọ̀rọ̀ ṣe ní bá ní máa fojú wò ó sìn, ẹni tá a lé lọ kélé yìí tó dé.
ẹni tó wá kàwé tó bá lòdò Ó kàwé.
Ó kàwé. Ó ní PhD holder, ẹ̀yìn olùkọ́ni ni.
Ọ̀jọ̀gbọ́n ni.
Kí ni?
Ṣé kò ní òfin ikọ́ tó fi sọ ní
Ó dàbí pé ibi tí wọ́n ti béèrè béèrè yẹn, òun la máa gbà wọlé tá a bá padà wá. Afẹ́wọn kan kàn sí wálé agbára lọ́rùn pé a ní ìròyìn kan tá a fẹ́ fi tó ara lé létí lórí ètò Ojúkojú nínú òṣèlú náà láṣẹ wà. Ibi tí a ti dẹnu dúró tá a fẹ́ délé agbára ò ní pé kí ni ohun àmúyẹ torí ẹni pé ẹni tó kàwé náà fẹ́, ṣé ìwé nìkan náà fi ń ṣe é ni, àbí ọgbọ́n ọ̀nà, òye àti òdodo ṣókún ọ̀rọ̀ òṣèlú àbí òkọ̀rọ̀ òṣèlú? Ẹ jẹ́ ká délé agbára, tá a bá padà dé, Ojúkojú ó sì ń tẹ̀síwájú nínú òṣèlú ni. Ẹ má gbé kúrò ńbẹ̀, ẹ darapọ̀ mọ́ wa.
Ẹ káàbọ̀ padà sí ilé agbára níbi tá a ti ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀ lórí ètò tá a pè ní
Ojúkojú.
Ojúkojú nínú òṣèlú, níbi tá a ti ń bá àwọn ọ̀jọ̀gbọ́n sọ̀rọ̀. Àlejò wa ti wà nílé agbára láti bí ìṣẹ́jú díẹ̀ tá a ti wà níbí. Ká tó lọ sílé agbára, ọ̀rọ̀ kan là ń gbé yẹ̀wò. Wọ́n sọ̀rọ̀ nípa ìbéèrè kan là ń gbé yẹ̀wò kí a tó lọ. Wọ́n sọ̀rọ̀ nípa Wọ́n ní competency.
Ẹni tó máa jẹ ààrẹ. Competency.
Pé ẹ̀yẹn ni pé ìkójú òṣùwọ̀n. Wọ́n ní ẹ máa jẹ ààrẹ, ó gbọ́dọ̀ níwèé tó gbọ́dọ̀ kà.
Gbọ́dọ̀ kàwé.
Mo wá ohun tí mo wá fẹ́ bí yín sí ni pé kí ààrẹ tó lọ kárẹ̀ tó dé, ó ní PhD, olùkọ́ni nílé ẹ̀kọ́ àgbà tí wọ́n ń pè ní yunifásitì. A rí pé kò mọ̀ ọ́ ṣe, a rò bẹ́ẹ̀ pé kò mọ̀ ọ́ ṣe la ṣe gbé ẹlòmíì wá. Ẹni tí a gbé dé kò kàwé tó ẹni tí ó lọ, ṣùgbọ́n tá a bá wo àtọdún bíi 6 àbí 7 sẹ́yìn náà tá a ti ń ṣe bọ́ǹsì, kò tí ì sí yàtọ̀ kan gbòógì. Ṣé ẹ lè sọ fún wa kí ni ìwé òfin sọ? Ṣẹ́ni tí ò bá kàwé rẹpẹtẹ, tí ò ní PhD, ṣé kò lè ṣe ààrẹ ni? Tó bá ṣe ààrẹ tí kò kojú òṣùwọ̀n, kí ló fà á? Ṣé dandan ni ká kàwé rẹpẹtẹ ká tó ṣe é ni?
Ìkan tí ó fi ṣe gan-an lótú, ìkan tó fi sọ ni pé òfin sọ pé PhD or BSc holder or master degree, but oyè títẹ̀ mi, we need a competent somebody who have gone through academically system, tó mọ nǹkan tó ń ṣe in terms of technocrat. Now, ìkan tó fi sọ ni pé òfin sọ pé primary school cert or secondary school cert is okay for you to table láti láti di ààrẹ Tó fi sọ ni Now the issue of pé look at Yar'Adua before Jonathan.
di ààrẹ olóòrè Nàìjíríà. School cert.
Yar'Adua was a graduate. Yar'Adua did it right. Okay, Jonathan came, you believe Jonathan is too weak, pé kò lè ṣe, kò lọ́kàn, kò lè take action. And bàbá tó wà ń bẹ̀ is retired general ni, retired general that even things are even worse
ju ìgbà tí ológun kò tẹ̀ ṣe lọ.
So we need somebody with a God heart mindset tó ní ìbẹ̀rù Ọlọ́run, tó yẹ pé before kan tó take decision, we look at the people. Decision tí mo fẹ́ take yìí, báwo ló ṣe máa affect aráàlú wá? How will it, policy yìí, in terms of money policy, economic policy, security policy, they are not consider the people. We need somebody who have what it takes tó yẹ pé Nàìjíríà gbọ̀ngàn àwọn àlọ́ kan ẹ̀ làgbà Ọbásanjọ́. If after Ọbásanjọ́ àti ní a patriotic Nigeria tó yẹ pé Nàìjíríà wà lọ́kàn ìjọba Ọbásanjọ́ lọ, Ọbásanjọ́ will be fair to go and do something in the east than to do in the space, because we believe pé Nigeria is one. So we need somebody at this critical junction tó lè ṣe, and that person, wọn jiyàn méjì tí mo tiri lọ Ní Nàìjíríà, one from the south and one from the east.
tó lè ṣerú ní Nàìjíríà.
One from the south.
One from the east tí mo ti rí.
And west, and one from the west.
So one from the west, Yorùbá side, and one from the east. Among all of them tí mo ti rí, tí mo ti meet, I have discussed with them about the issue of this country. These are the two people I have seen, but I have not mentioned their names. Nigeria knows them very well. Nigeria mọ̀ wọ́n.
Tẹ́ ẹ̀ bá ní sọ pé ẹni sùúrù ọ̀rọ̀ pé ẹ̀fẹ̀ mi ẹ̀fẹ̀ dárúkọ wọn, ṣe ojúkojú la pè é.
Nínú àwọn méjì tí mo sọ pa yìí, nínú àwọn méjì tó lè ṣe tí mo rí, Prince Adéwọlé Adébáyọ̀.
Prince Adéwọlé Adébáyọ̀, Ondo, láti ìpínlẹ̀ Ondo.
Ondo, SDP, SDP presidential aspirant, and Peter Obi.
And Peter Obi.
These are the two people.
Eléyìí tó ṣèlú wo ni Peter Obi wà?
PDP ló wà. These are the two people I have seen so far to competent, and the third person is the vice president.
PDP ló wà.
The vice president is there, but he's belong to this system that almost kill Nigerians.
So kò rí nǹkan kan ṣe.
Kò rí nǹkan ṣe sí. So it's not if it's tó bá competent láti ṣe, if there are some policies tó yẹ pé bàbá kàtà fẹ́ ṣe é kó wa, okay, ẹ yẹ ká ṣe báyìí. That's why he's the vice president. He's economics chairman of the present administration. Kí la ti in terms of
Tẹ̀sí gbé ṣe, nǹkan tó bá yẹ ká ṣe.
in terms of in terms of the owó Nigeria, we are nowhere to be found. Nígbà tí ìjọba yìí dé, dollar was 100 and something naira.
Bóyá 170.
170, now it's about ₦700. Kíjọba yìí tó dé, gas was 20 was Ní gas was around again.
₦2,800. Ẹ obìnrin lèmi tẹ́ gbọ́nu lé ẹ̀ gan ló jẹ́ ₦8,750.
So ṣe get now is ẹ mọ Nígbà yẹn 12 kg àbí nígbà yẹn Nígbà yẹn a lot of things have gone wrong.
Ah, 2.5 kg.
A lot of ikọ̀ ti bàjẹ́ gan, ikọ̀ ti bàjẹ́ gan. Nígbà tí ìjọba yìí dé, our debt was about 12 trillion, now it's about seven something trillion.
Láti ní.
Láti ní báyìí.
Bàbá wa, mo tiẹ̀ láì mo nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ gbèsè tẹgbẹ́nu léyìí. À ń sọ nípa ìdojúkọ tó tí ó rà pé à ń dojúkọ nípa pé à ń fi ẹkùn òjẹkùn yan Yan láti ń pín àti yan ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Àfi ń pín.
Ààrẹ nìkan ni à ń dẹ la gbé sójú òṣùwọ̀n. Àwọn mínísítà tó ń bá ṣiṣẹ́ náà, ara àwọn ààrẹ náà ni, executive body ni wọ́n àbí team ni wọ́n. Tẹ́ bá fẹ́ wò ó nípa owó wa ń sì tẹ̀sán pé ó lọ sókè, oye kan wà nínú àpò òṣùwọ̀n ẹ̀, ó ti dínkù. Bàbá Ọbásanjọ́ fi owó sínú federation account, àbí?
Ó fowó síbẹ̀.
Ó fowó rẹpẹtẹ síbẹ̀.
Owó rẹpẹtẹ.
Àtúnlọ́wọ́ òkè òkun níbẹ̀.
Tí wọ́n
Ṣùgbọ́n nígbà tí àwọn tẹ́ ẹ náà kàwé yìí, àwọn tó kàwé yìí, ó dàbí nǹkan kan ń sọnù nínú ọ̀rọ̀ òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà.
$50 billion la fi lẹ̀
Àti gbọ́ pé ní kó kàwé, kó ní làákàyè, kó ní bẹ̀rù Ọlọ́run.
Kàwé. Làákàyè.
Ẹlòmíì ní bẹ̀rù Ọlọ́run tòótọ́, ṣùgbọ́n òtítọ́ ò sí ń bẹ̀. Ìbẹ̀rù tó ní ni pé bàbá yìí lè ṣe mí léṣe, ó lè pa mí, kì í ṣe ìbẹ̀rù ìfẹ́. Tọ́lá wọn sọ pé owó tó wà ní àpò òṣùwọ̀n wa, ẹkùn òjẹkùn là ń sọ yìí, ibi tí wọ́n ná owó tí bàbá Ọbásanjọ́ fi sí inú àpò wa kánà sí, bí bá ṣe ń sọ yìí, NDCC kẹlẹpẹ ni.
Bẹ́ẹ̀ni. NDCC.
NDCC ẹ̀ náà lọ sí wọn lọ sí jù ẹ ní ìta wá gbẹnu léyìn sí nípa ọ̀rọ̀ owó níná wa, ààrẹ tó pójú òṣùwọ̀n, ẹ dárúkọ Ọmọọba Adéwọlé Adébáyọ̀, Peter Obi.
Bẹ́ẹ̀ni. Adéwọlé Wọ́n dẹ̀ dárúkọ igbákejì ààrẹ.
Wọ́n ti ní òun nípa Ẹ jẹ́ ká wá mú báyìí, ọ̀rọ̀ ti ń lọ.
System.
Ìbéèrè tèmi lórí pé wọ́n ti ń fi ọ̀rọ̀ ẹ̀sìn wọ òṣèlú báyìí, ọ̀rọ̀ ti ń lọ. Àwọn ẹgbẹ́ Kìrìsìtẹ́nì, àwọn ọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì, wọ́n ní pé kọ́nọ́dá gbé political, gbogbo ìjọ àwọn kọ́nọ́dá political office sílẹ̀ nínú ìjọ àwọn.
lẹ́lẹ̀
Nígbà tí kò ju ọ̀sẹ̀ kan lọ lẹ́yìn ìgbà náà, àwọn MURIC náà dìde pé MURIC ní ó yẹ ká máa ṣe bẹ́ẹ̀. Ní ìlú Òṣogbo, ìpè jáde sí gbogbo mùsùlùmí pé kọ́nọ́dá political party sílẹ̀. Wọ́n ti ń kúrò lórí ọ̀rọ̀ ẹlẹ́kùn òjẹ̀kùn kọ́lá lọ báyìí.
Ó ti wá dọ̀rọ̀ ẹlẹ́sìn.
Ó ti di ẹlẹ́sìn òjẹ̀sìn.
Òjẹ̀sìn.
Kí nìkan tí ẹ lè sọ sí ilé?
Ṣẹ́rí, mo sọ lẹ́ẹ̀kan, mo ní the 1999 constitution, òfin orílẹ̀-èdè Nàìjíríà, òun ló fi àkóbá bá gbogbo Nàìjíríà.
Ṣé ohun tá a sọ wà nínú ọ̀rọ̀ òfin orílẹ̀-èdè Nàìjíríà?
Bíbélì sọ pé tí ìpilẹ̀ṣẹ̀ bá bàjẹ́, the foundation is faulty. Ìpilẹ̀ṣẹ̀ Nàìjíríà ó fault already. Tẹ́ ìwé yẹn tí àbá pọ̀ máa pa Nàìjíríà, ibi tó ń lẹ̀ Nàìjíríà is
Ṣé padà sórí bàbá àbáyé pa Nàìjíríà?
That is just the fact. Òtítọ́ là ń sọ. The problem of this issue of this country is go beyond human being. Ọlọ́run ló lè bá wa settle it, and God will use those who are competent, àwọn tó lóye láti lè settle it.
Láti lè ṣe é.
Now, for example, ní àgbáyé Abiola àti Tofa nígbà yẹn, Muslim Muslim ticket ni.
Do we fight ourselves?
Ah, ní option ni. Wọ́n là l'option.
No.
Wọ́n là l'option.
No.
Wọ́n tó ń sọ ni wọ́n là l'option.
L'option.
Listen, listen, Abiola, Muslim, because the love and harmony is there among Nigeria.
Nígbà yẹn.
Ìfẹ́ àti ọ̀ṣọ̀kan wà láàrin Nigeria.
Nígbà yẹn.
Mo sọ nígbà tí PDP dé, àwọn ló gbé satanic mindset yìí wá. The solution to this problem tó wà lẹ̀ ni pé let us go and apply the 2014 confab. By doing so, ó ti set gbogbo all this issue, Christianity, Muslim and all. No, you have settled it, you have settled it. Kò sí kan tó gbà rẹ̀ pé pastor kan àbí church kan kò ẹ lọ ní political office, because wọ́n fẹ́ káwọn ṣe ni, let them participate, and this will make them ajẹ́ kọ́ lè ṣe kí ni láti lọ get the PVC wọn. Àwọn èèyàn ọjọ́ ìfojúdú máa pa gbogbo àgbẹ̀ PVC, ẹ lọ gba PVC yín, ẹ lọ gbà. Wọn ò mọ value ẹ nìkan bá mọ value ẹ, wọ́n á mọ̀ wípé Wọ́n á mọ̀ wípé PVC ẹ, wọ́n á mọ̀ pé PVC yẹn is very important in their national life.
Ṣé PVC?
America, wọn fi joke in anywhere, you understand? Once and why táwọn pastor sọ pé àwọn pastor wọ́n ti mọ̀ pé ibi tí Nàìjíríà wọ́n ti rí, they have seen the future. Ẹ lọ set office, this office yìí, ìkan báyìí lọ́ máa ṣe, ìkan báyìí lọ́ máa ṣe. But unfortunately, àwọn Christian, àwọn religious leader wa, wọ́n fi wọ́n ṣe inú ẹ̀mí, wọ́n ṣe nípa ti ara. Nígbà tí Redeem sọ, àwọn Muslim náà jáde. No, we use ẹ lọ ọgbọ́n àtòyè, ọgbọ́n àtòyè ni. So the solution, ọ̀nà àbáyọ fún orí ẹ̀kọ́ tó wà nílẹ̀ ni pé ààrẹ tó ń bọ̀, the National Assembly member tó ń bọ̀, tó bá ní wọn fẹ́ implement law yẹn, let us call a national peace conference.
Again?
A national, the way I say so, a national peace conference, everybody will come together, let us harmonize. Ibo là ń lọ, ibo là ti ń bọ̀? Can we live together just like in a marriage? If there are crisis in a marriage, a pè ìyàwó kwa, kí ló fẹ́? This one, your marriage, I want my marriage to work. Kí ló fẹ́? Ọkọ bá lọkọ mi ṣe. We be able to understand ourselves. Tí a bá ṣe bẹ́ẹ̀, another 4 years of our national life is coming to be wasted. 2014 confab need to be implemented, you understand? So ọ̀rọ̀ issue pé Christianity, Muslim yẹn, it have settled it have settled.
Ó máa kú fúnra rẹ̀ ni. Ó máa kú fúnra ẹ̀ ni.
In the next 2 years, Nigeria ma develop tó yẹ pé you be surprised. Nigeria, our economic will be developed, but torí pé àwọn people yìí, wọ́n mọ̀ pé táwọn bá ṣe kínní yìí, Nigeria a máa wà in unity. Wọn ò dẹ̀ fẹ́ ká wà in unity.
Ẹ jẹ́ ń béèrè ìbéèrè yìí nígbà tí ẹ jẹ́ ń béèrè ká tó lọ sílé agbára tá a bá tún dé, a máa sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ sọ̀rọ̀ pé òfin 1999 constitution, right, pé òun ni ò dáa, pé tá a bá pa á pa Nàìjíríà. Oríṣiríṣi àtúntò ló ti dé bá òfin yẹn. Tá a bá ka ní kàkejì, kàkẹta, kàkẹrin tó ti dé bá, gẹ́gẹ́ bí ẹgbẹ́ ọ̀dọ́, olórí ọ̀dọ́ nínú Afẹ́nifẹ́re àtàfẹ́nifẹ́re fúnra wọn, kí ni àwọn ipa táwa ti kó nínú pé òfin yìí, àtúntò, àwọn àléébù tó wà ń bẹ̀ wo la ti sọ? So ẹ já sí ará ìdílé agbára, à ń bọ̀ láìpẹ́.
Ẹ káàbọ̀ padà láti ilé agbára. Gẹ́gẹ́ bí tí à ń sọ bọ́rọ̀ bọ̀, wọ́n ní ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, eegun aláre àti sọlọ́lá kò jọ̀kan nípa ọ̀rọ̀ ẹlẹ́kùnjẹkùn tó fẹ́ máa fi pín ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àti bẹ̀rẹ̀ sí í sọ láti bẹ̀rẹ̀ àtúntò agbára tó ti padà dé báyìí. Kọ́tò nípa lọ sí agbára, àlejò wa gbẹnu lé ọ̀rọ̀ constitution amendment, ìyẹn àtúntò nípa ọ̀rọ̀ òfin, ìwé òfin wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní tá a bá pa ìwé òfin, yóò pa Nàìjíríà. Ọ̀nà tó máa fi pa Nàìjíríà ni pé yóò tú Nàìjíríà ká pátápátá. Àwọn náà gẹ́gẹ́ bí olórí ọ̀dọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, mo fẹ́ lè pé worldwide, ìyẹn ti Afẹ́nifẹ́re. Tábánikà wọ́n báyìí, ẹgbẹ́ Afẹ́nifẹ́re ó jẹ́ ẹgbẹ́ kan tó yẹ pé àwọn èèyàn bọ̀wọ̀ fún gan. Nínú àlàyé yín tẹ́ ti ṣe sẹ́yìn, ẹni ẹ ti fi ojú sun àwọn èèyàn méjì kan ní ìlà oòrùn àti ìwọ̀ oòrùn. Ní ìlà oòrùn, ẹ mú Peter Obi tó lè jẹ́ ààrẹ, ó láwọn ohun àmúyẹ tẹ́ rí ń bẹ̀. Ẹ ti rí ní ìwọ̀ oòrùn wá ń bí, ẹ ní ọmọọba Adéwọlé Adébáyọ̀ ni ẹni tí ó tún jẹ́ pé ọ̀dọ́ làwọn méjèèjì, ọ̀dọ́ ni ẹ̀yin náà, ẹ tún wá jẹ́ olórí àwọn ọ̀dọ́ Afẹ́nifẹ́re. Àwọn òpòwò ìgbésẹ̀ wo lẹ́yìn ti gbé gẹ́gẹ́ bí adarí olórí àwọn ọ̀dọ́ láti rí i pé káti mọ́rọ̀ pé bóyá ọ̀dọ́ ni kò ṣe àbọ̀dọ̀ kan ni kò ṣe? Àwọn ìgbésẹ̀ wo lẹ́yìn ti gbé láti rí i pé nǹkan ṣe lóore, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ Àtúntò ìwé òfin wa?
Ẹ ṣe gan. Ṣe rí òfin Nàìjíríà ta ni à ń tò this constitutional amendment, it has Wọ́n ti tó.
Wọ́n ti tò ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀. Wọ́n ti tó.
Personal tó ti lọ ń tò. Ọ̀ní sọ ní last year.
Tí wọn náà ń tò.
Wọn Ọ̀ní sọ ní last year, bàbá Ọ̀ní of Ifẹ̀, kábíyèsí o, wọ́n sọ, wọ́n ní pé tí a bá padà síbi orísun wa, the foundation, that there's no way we are going.
Bó wá lórísun báyìí o?
Now, what I'm ibi tí ẹ ká lọ ni pé, ṣe rí òfin yẹn, 89% of that law is for their own, fáwọn.
11% wá jẹ́ tara.
Ó jẹ́ tara lù, so kò lè work out.
Ẹ má bèèrè ẹ dákun dákun.
So Àwọn cabals, these are the people, these are the cabals, àwọn tó àwọn tó 100, àwọn tó wọn tó 50.
Àwọn wo ni àwọn Ẹ jẹ́ ká máa
So àwọn náà ní 89.
Àwọn ló 89, so
So èèyàn bíi 200 million ìyá wa náà wà àwọn wà ní 11.
For example, Ẹ wo, go to Nigeria Police Force, the allocation wọn, go to the security agency, go to every judiciary. Kò sí bó ṣe favour everybody. There's no way to favour everybody. Now, nígbà tí wọ́n ní constitutional amendment, ọ̀dọ́ mélòó ló invite? Ọ̀dọ́ ara wọn tí wọ́n fún lówó ló invite. Wọn lè dọ́, they can invite people who will be able to tell them the truth.
Ẹ náà bá pè ní ẹ̀yẹn lọ.
No.
Ẹ lọ.
Now, the last one tí wọ́n ṣe, the recommendation tí I give out. A lot of Yeah, the last one we
Wọ́n pè yín sí yẹn?
Wọ́n Wọ́n dẹ̀ ṣiṣẹ́ lórí recommendation yẹn.
did.
Wọ́n máa ń yẹ̀
Another one, another one again, another one again. Now, a lot of recommendation that we give out, including our Baba Afenifere, they have done a lot of, wọ́n ti ṣiṣẹ́ takuntakun. Ibi táwọn ṣe ní ìlànà tó wá bẹ̀rẹ̀ báyìí. Restructuring of this country is very important. Tí a bá padà sí federalism, Nigeria dey work out.
Ẹbí federalism tẹ́ ń pariwo yìí, ìgbà yẹn àwa méjì ni.
Bẹ́ẹ̀ni.
Àbí nígbà ya wọ́n sọ di mẹ́ta.
Sọ di mẹ́ta.
Àti pé mẹ́fà báyìí, àti pé 36.
Òfin gan sọ pé mẹ́fà, òfin sọ pé mẹ́fà, mẹ́ta ni wá: east, north and west.
Lòfin sì fi sí.
Nǹkan tó fi sọ nínú náà kì í ṣe nínú zoning PDP arrangement ló sọ pé mẹ́fà ni wá, kínní kan.
Wọ́n táwọn gbàgbọ́ ni.
Ìjọba
Èyí tó wá sọ pé south west, south south, south east.
Àwọn làwọn la pè bẹ́ẹ̀.
Just political arrangement gbogbo àwọn eléyìí.
Àwa la pín. Ìyẹn sínú òfin wa.
We are just three tribes in this country: Hausa, Igbo, Yorùbá. Now, ẹ jẹ́ ká padà síbi tá a ti ń bọ̀, kí Yorùbá kó control kan tí wọ́n ní, Hausa control kan tí ẹ ní, Igbo control control kan ní.
Igbo náà control
Ẹ má gbàgbé
A máa lọ bí abi 10% fún central.
Ẹ má gbàgbé pé Yorùbá ń gbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ Yorùbá tó wà ní west nígbà yẹn, wọ́n ti pín wọn mókè ọ̀yà o. Lẹ́yìn tá a bá wo ti àwọn ìlà oòrùn náà sí, wọ́n ti bọ̀ bẹ́ẹ̀ lù wọ́n.
Ẹ bá dé Kogi, life from Ibilo, that's part of Yorùbá. Ìyàmóye Alanko, that's part of Yorùbá.
Àwọn Kwara ńkọ́?
Kwara náà, they are still part of Yorùbá. That's what we see, the structure of this country wey tí a bá padà lọ ká lọ ṣàtúnṣe yìí, ó máa continue affect wa ni. And people yìí mọ̀, that's why Baba Adébánjọ, wọ́n hammer lójoojúmọ́. They keep on saying it, they keep on saying it. That's why Baba Afẹ́nifẹ́re say, let power go back to the east. Ẹ jẹ́ kí president wá láti east, because wọ́n rí pé kíní yà á tó dáadáa. Tí Yorùbá bá jẹ ààrẹ lẹ́ni àti yàn wọ́n jẹ ni, insecurity máa continue. Tó bá jẹ́ east ní train yẹn ti ṣẹlẹ̀ ni, my dear sister, ẹ ti rí battalion army ní east báyìí. There was this bomb blast twice at Abuja, I mean at Abuja, at Kano, Kaduna train. Tó bá jẹ́ east ló ti ṣẹlẹ̀ àbí
Ìkan ṣẹlẹ̀ lọ́któbà, ìkan tó ṣẹlẹ̀ lónìí.
Billions, you've seen the billions of battalion soldier because
Wọ́n ti máa ṣe crocodile dance.
We are still bias, no justice, no equity. Ibi tí Nàìjíríà gan ẹ̀ tó wá clears dé, ìkan ṣẹlẹ̀, ẹ̀ kọ́ lẹ́tà sí FIFA, cancel this, cancel this match, let us honour those people who have died. Ẹ̀ tún gbá match, no one minute silent. Our leaders are heartless. We are heartless. They are not human being. Èṣù ni wọ́n. So we need people who have the Nigeria. That's why Peter Obi say, you take your country back. Adébáyọ̀ ní Adébáyọ̀ mi bá sọ pé ẹ jẹ́ ká sowọ́pọ̀, ká ṣe kí ni, ká gbà á.
Take your country back.
These are the two courageous statements from patriotic Nigeria who have the love of this country. The other people, they are just there to sabotage money. With due respect to our father Asiwaju, he has done his best. Do you know how many competent ministers have come through Obasanjo? Did they mention that? Did you mention that? So equity and justice must be practiced. A ní láti padà. Tí a bá padà, kò sí ní 1999 constitution amendment wọ́n ṣe amendment ara wọn ni tí, and by God recommendation, we give about seven recommendations to our Yorubas.
Wọ́n dẹ̀ gbé
Pé nǹkan táwa Yorùbá fẹ́ lélẹ̀.
As ti send ẹ̀ sí gbogbo House of Assembly, House of Rep, House of the Senate, in case tí wọn bá implement ẹ̀, àwọn tó ń bọ̀ next regime, tí ẹ bá kọ̀, tí ẹ bá ṣe, ẹ lè wálẹ̀ Yorùbá o, ẹ lè wálẹ̀ wá o.
Àwọn yẹn gbé yẹ̀wò.
Tí ẹ bá lọ sí Àbújá.
Àwọn ní kókó máa wà.
Àwọn oníkan máa wà.
Àwọn senator àti House of Rep wa ní wọ́n bá lọ sí Àbújá, tí wọ́n bá ti ṣe kọ́ńtà nípa ọ̀ṣẹ́ máa wà lẹ́yìn Yorùbá o.
Ẹ̀yin nìkan lè ṣe kí àwọn ẹ̀yà Ìgbò náà yìí sí
Àwọn ọ̀dọ́ Yorùbá.
Àwọn ọ̀dọ́ East náà.
Àbá àwọn náà ẹ mọ̀, we are having, à ń gbìyànjú láti ṣe summit báyìí. Afẹ́nifẹ́re Youth Council àti Ohanaeze, we are planning a serious summit. A fẹ́ shock wọn. In the history of this country, it has never happened. Afẹ́nifẹ́re àti Ohanaeze, we are talking before the end of July.
Àti Ohanaeze.
A fẹ́ ṣe summit now. About 43 social groups in Yorùbá land, ẹgbẹ́ Yorùbá headed by Afẹ́nifẹ́re, we are the apex Yorùbá groups. We are coming together. We are the recommendation wa fẹ́ fún wọn. Tí bá ti di National Assembly kan báyìí la fẹ́ kẹ́ ẹ ṣe o. Tí ẹ bá kọ̀, tẹ́ bá ṣe, má wá sí lómi o. Tẹ́ bá wá, tẹ́ bá
Ẹ lè fi gbogbo wọn padà.
No, a lè fi gbọ́n bọ̀ tẹ àìfẹ́ lọ́dà àná ni.
Ẹ lè ṣe recall.
Òun náà ní recall.
A máa ṣe recall àti ọ̀dà wọn méjì or two option ni, because the level we are going, Nigeria must work. Nigeria work rárá.
Kò wọ́n Wọ́n ní Nàìjíríà ò ṣiṣẹ́.
It's not working. Nigeria work.
Wọ́n ní kọ́rin kò ṣiṣẹ́.
Nigeria ti wà, ó ti kú. Nigeria 1999 better than Nigeria of today. Nígbà yẹn, 1999 Nigeria is better than today Nigeria, because I don't know, maybe these people bí àwọn lọ sọ́jà gan náà gan ni. These are people are getting, people are dying silently in this country. We can't continue. We don't value life. Our value ẹ̀mí yan Nigeria. So our leader, our set of leaders tó ń rú Nigeria, wọn ò ní bẹ̀rù Ọlọ́run. The spirit of God is far away from them.
So àlejò wa, ẹ sọ nígbà tá à ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé tí a bá ní ká wò ó pé bàbá Adébánjọ sọ̀rọ̀ pé kán fáwọn East ní ìjọba. Ẹ dẹ̀ sọ nínú ọ̀rọ̀ yìí pé tí a bá tabakọ̀ tá a fún wọn, tí Yorùbá bá jẹ́ mọ́ wọn lọ́wọ́, pé a yàn wọ́n jẹ ni.
Yeah, bẹ́ẹ̀.
Now, ìbéèrè mi ni pé kí ni àléébù pé àwa gbé fún wọn, pé a yàn wọ́n jẹ, ìyẹn tó olóyìnbó pè ní implication, pé tá a bá tẹ̀ wá kọ̀ tá a gbé fún wọn 2023, kí ni àléébù ẹ̀?
Àbájábọ̀ ẹ̀.
Kí làbájábọ̀ ẹ̀? Kí la máa retí?
Kí la máa kí ni ká máa retí?
The same thing náà la ṣe retí.
Ẹ pín náà.
IP náà ni.
Ẹ pín Nàìjíríà.
They want to go. Wọ́n fẹ́ lọ ni, wọ́n fẹ́ lọ. Ifá dá àwọn Yorùbá gan ń sìn, wọ́n ṣe program kan lọ́tọ́ yẹ pé people have been signing up about as of 3 weeks.
Wọ́n ṣe referendum.
About 3 weeks ago, over 4.3 ti sign up.
Wọ́n fẹ́ kúrò ní Nàìjíríà.
Wọ́n fẹ́ kó Nàìjíríà again. So justice have to be play. A ní láti play ẹ̀ kó wà equal again. Tó bá tí Yorùbá bá mo lè ṣe ń wò, Yorùbá máa gbà lọ́wọ́ wọn because ẹni wọn gan kò tí ẹni wọn gan kò. Even àwọn Wike, àwọn South Side wọn tó smart jù wọn lọ, ẹni wọn kò kì í bò. Yorùbá lè gbà lọ́wọ́ wọn, and wọ́n ní Yorùbá ti gbà, tí Yorùbá ti gbà lọ́wọ́ wọn, another wàhálà.
Tó tún máa ṣẹlẹ̀.
You want to go.
Tó ń bọ̀ yẹn.
You want to go. Kátẹ̀ fún wọn ní kó a jẹ́ 4 years.
Kán tẹ̀ ṣe é.
Kọ́tẹ̀ ṣìkà if they can do it wa.
Nítorí
Me, I'm not advocating for the Igbos o. I'm a Yoruba man. I'm supporting Yoruba man.
Bẹ́ẹ̀ kàn wò pé kí wò pé
Akọ̀ ń ká wo bí ká play kó wà 150.
ká wà lójú Tẹ́ bá wò bẹ́ẹ̀, ǹjẹ́ ẹ rò pé nípa pé lágbájá ẹja fún wọn, ó kójú òṣùwọ̀n, kò kójú òṣùwọ̀n, ẹja fún wọn, torí ẹni tẹ́ ń fojú wò yìí náà ní ilẹ̀ Ìgbò, ọ̀pọ̀lọpọ̀ náà ló náà ka àbùkù sí bàbá yìí. Ẹgbẹ́ APGA ló fi bẹ̀rẹ̀.
Ó ti kúrò.
Nígbà tó fẹ́ fi ṣe vice ní PDP, ló bá fi àwọn ọmọ ẹlẹ́sọ̀ ọmọ ẹ̀dọ́mọ òrukàn, ló bá bá ẹgbẹ́ mìíràn lọ. Nítorí túmọ̀ sí pé tá a bá ní pé kànyàn ọ̀nà wo la fẹ́ rí ọ̀nà bàbá fún bá wọn ní já wa kulẹ̀. Ẹ tá a bá ní ká òwúrọ̀ ṣe àrò pọ̀ ní já wa kulẹ̀ nígbà tá a bá di ààrẹ. Ẹ mú béèrè bọ̀ náà nítorí pé wọ́n lọ́rọ̀ bọ́rọ̀ bọ̀ ní egun aláré. Àwọn tó lọ polówó ọjà ní polówó ọjà báyìí náà ní àgúnmọ̀wò. Gbogbo ẹgbẹ́ tá à ń darúkọ, ẹgbẹ́ ìpolówó ọjà yín wá fún wa lórí ètò Ojúkojú ní Kaftan TV Yorùbá. Bóyá ẹ fẹ́ polówó campaign ẹgbẹ́ yín ni, àbẹ́ fẹ́ ṣagbátẹrù ẹnìkan tó yẹ pé òun lẹ nífẹ̀ẹ́ sí pé kó di ààrẹ. Èrò àti gbẹ́rúkọ Peter Obi ń sìn, ààrẹ ló fẹ́ dà, kò síbi tí ò ní dìbò fún. Ẹgbẹ́ wa sọ́dọ̀ Kaftan TV Yorùbá, ètò Ojúkojú. Tó bá ìjẹ́ ọmọọba Adéwọlé Adébáyọ̀ náà ni ẹ̀yin ẹlẹ́kùnjẹ̀kan ẹgbẹ́jọdá gbogbo yín tẹ́ ẹ ti wà, ẹ máa gbé olùpolongo pé ẹni tó yẹ kó jẹ ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà ní 2023 tá a fọwọ́ sí òní ọmọọba Adéwọlé Adébáyọ̀. Ẹ ká rí àgbàrá tá a bá padà dé, Ojúkojú ṣì ń tẹ̀síwájú.
Ilé agbára níbi tí a ti ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀ pẹ̀lú àlejò wa lórí ètò kan pàtàkì tí a pè ní Ojúkojú nínú Òṣèlú. Ohun tá a ti ń ṣàtótó lórí ẹ̀ látìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò yìí, òun ni pínpín ipò ààrẹ àti ìdojúkọ tí ó lè mú wáyé nínú ìbò ọdún 2023. Ìbéèrè tá à ń jọ ń fà pẹ̀lú àlejò wa ká tó lọ, òun ni pé àwọn East, pé àwọn ló kàn láti gbé ẹni tó máa ṣe ààrẹ sílẹ̀ ní ọdún 2023. Wọ́n dẹ̀ ti sọ lóríṣiríṣi pé tabatẹ̀ wò pé ní gúúsù lápapọ̀, pé wọ́n sọ àwọn méjì tó kójú òṣùwọ̀n. Wọ́n sọ nípa Peter Obi, wọ́n sọ nípa ọmọọba Adéwọlé Adébáyọ̀.
Adébáyọ̀, Adéwọlé Adébáyọ̀.
Wọ́n wá ní tábà nìkan fi òótọ́ ọ̀rọ̀ ṣe pé àwọn East ló kàn. Àwa wò ó, gbogbo àwọn tó ń sọ ọ́bẹ̀ náà, pàápàá jùlọ Peter Obi báyìí, gbogbo wọn náà náwọn àléébù kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Pàápàá jùlọ bàbá wo Peter Obi yìí, ó ṣe gómìnà nípínlẹ̀ Anambra fún bíi ọdún 8. Ṣàdédé ló fi ilẹ̀ ìgbà tán ní kó wá jẹ gbákejì ààrẹ, ló tẹ̀lé àwọn ọmọ Haúsá lọ, ó fi ilẹ̀. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn sọ nípa ẹ̀. Mo tẹ̀ gbọ́ lẹ́jọ́ 3 yìí sì bí ọjọ́ 2 kan sẹ́yìn pé ìyàwó ẹ̀ ó fẹ́ díje fún ipò sẹ́nítọ̀ àti ìmẹ̀gbẹ́
Tó ti máa jáde.
Ẹgbẹ́ tó ti máa jáde. Tábà wá ní ká wò ó lọ, gbogbo àwọn àléébù tá à ń sọ yìí, tábà ní ká fi pípé pé àwọn ló kàn, ṣé kí wọ́n wá fi ojú fo àwọn àléébù ìkániwẹ̀? Wọ́n ní gbẹ́ kínkín dé tí àgbo àwọn gbẹ̀gìrì, wọ́n ní ká mú kúrò, ká máa jẹun lọ. Bàbá ojú bá kúrò ńbẹ̀, ọkàn ò lè kúrò ńbẹ̀. Ṣáwọn àléébù tán fi kàn yìí àtàwọn ẹ̀sùn tán fi kàn yìí, ṣé ká fi ilẹ̀ bẹ́ẹ̀ ní ká ní òun ló kójú òṣùwọ̀n?
Àlébù wo ni? Kò sí àlébù kankan, òṣèlú ni. Bàbá wa ààrẹ Muhammadu Buhari, party mẹ́rin ló wà kó tó lọ form coalition pẹ̀lú àwọn bàbá wa aṣáájú Jagaban tó fi di president Nàìjíríà ní òní. So òfin dẹ̀ sọ pé wọ́n ní ẹ̀tọ́ láti associate pẹ̀lú ní anybody. Peter Obi, party kan ló ti kú lọ sí party kìíní, kò tí commit any crime.
Ẹ tún mọ ibi tó ń lọ lọ́la.
Listen.
Wọ́n ní farabalẹ̀, Ọlọ́run náà yẹ bọ̀ lápò ni.
Bàbá wa Tinubu gan, AD ló ti bẹ̀rẹ̀ tọ́lọ fún party tiwọn.
Ó di AC, AC.
From AD, AD, AC,
Láti AC, ó di ACN.
Láti AD ó di AC, ACN, ACN ó di APC.
ACN.
Kò yé yín bẹ́ẹ̀.
Àwọn tí kúrò ní lànà Afẹ́nifẹ́re. Àwọn fò, ṣùgbọ́n wọ́n fò pátápátá ni.
Wọ́n fò ní kò
Wọ́n fò ráúráú ni lójú ká fún ìgbájú tó ṣẹlẹ̀.
Àtẹwádẹ́ òun East lélẹ̀, PDP state ni wọ́n. Anambra nìkan ní APGA, because of bàbá tó dá ìyẹn, Ojukwu tó dá party yẹn sílẹ̀, ìfẹ́ yẹn nípò jẹ́ leaders wọn ní ló fi again.
APGA.
Most of the eastern part, PDP ni wọ́n bá ṣe. Ó dẹ̀ blame pé kí o bí PDP wọ́n fún ní slot, so that is when tó yẹ kí gbọ́n PDP gan kó ṣe kí ni kàn support.
Kó
kó bá jẹ́ Yorùbá ni Ọmọ wa lè jẹ́ ó ṣe à come together.
kó gòkè. Ọmọ wa ni.
I support ẹ. That's why I say tí mo sọ pé tó bá nísìn òfin sọ pé east àbí north àbí west, tó bá jẹ́ Yorùbá ni, à support ọmọ wa ní Yorùbá. Wọlé kò wọlé, àti support ọmọ wa, à dálẹ̀.
Ìyẹn náà sọ pé ọmọ ẹni kò ṣe dídá rẹ̀ káfíńsì ẹ̀kọ́ sí ìjọba mìíràn.
Tí àwọn east bá fẹ́ jẹ́, let them go back and do the necessary thing. Hausa ò trust wọn fún one minute.
Àwọn
Àwọn East, Hausa ò trust wọn. Yorùbá la ṣe trust wọn, Yorùbá, because àjọ ti wọnú ara wa, and you cannot do without the eastern part of the people. Igbo, we can't do without them. They are engine of economic. Tẹ́ bá wo Igbo lẹ́ni ní Nàìjíríà, in fact, tẹ́ bá wo Kò síbi tí wọ́n sí.
Nàìjíríà. Ó kò fẹ́ sílùú tí wọ́n sí.
I love them for that. Wọ́n dẹ̀ máa ń build ara wọn ni. They build themselves to get to that position. That entrepreneur, God give them the idea. So we can't do without. If we about divide gan, East Yorùbá a máa jẹ chicken, a máa jẹ máa wọlé ara wa together with East, together with the northern part of this country.
Ṣe ni.
So if prevention Peter Obi goes to, he doesn't commit any, it has not, in fact, he's the most credible person in East, For now, Peter Obi is the most.
Lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ṣé Uzor Kalu tó ní issue 17 billion, ṣé bàbá wa Peter Okorocha tó kó èrè jọ, gbogbo Nàìjíríà máa di èrè
Nǹkan tó mọ̀ ṣe náà.
Àti governor tó bá tù lọ́wọ́ sí, governor Ebonyi State, tẹ́bàdàn Ebonyi máa ń transfer Ebonyi State, but at the national level we don't know what they can do. But presently, the only competent leader tó wà ní East, Peter Obi. Take it or you leave it. Hausa lè ṣe dìjọ, wọ́n ṣe lè trust with some level. They can't believe pé táwọn tí Igbo bá débẹ̀, they can divide this country or can do otherwise, kó kó àwọn èèyàn wọn sí everywhere. Kò sí náà tí Yorùbá náà bá di president lẹ́ni, á kó àwọn èèyàn síbẹ̀. Ẹ lọ sí everywhere na port Hausa ló kún port náà tó tún jẹ́lẹ̀ Yorùbá. That's why we say we need restructuring of this country. Let us go back to that. Tí Àwọn Yorùbá lè control nǹkan tí wọ́n ní ní port àbí ní South West. Let Igbo control what they have, let Hausa control what they have. And one thing in the again, kí ló fà á tí Nàìjíríà tó ń fi approve port Anambra? Because government knew what they wọ́n mọ̀ pé tó bá approve seaport síbẹ̀. So let's centralize this thing. Calabar ní àbí Anambra ní.
Wọ́n ní tẹ́lẹ̀.
Wọ́n ní tẹ́lẹ̀.
Wọ́n ti wọ́n mọ̀ mọ̀ pa.
Wọ́n mọ̀ mọ̀ pa because wọ́n mọ̀ kan tí wọ́n ń ṣe. Nàìjíríà, Hausa mọ̀ kan tí wọ́n ń ṣe. I won't say that one here. They know what they are doing, you understand? But the unity of this country is our first priority.
Ó dáná.
For priority.
Wọ́n ní àná àmọ́ nǹkan tó ń ṣe àwọn òní sọ ó yé mi torí olórí ọ̀dọ́ ni wọ́n. Afẹ́nifẹ́re kọ́ máa rí i pé àgbà wo ni ẹ ò ti ń bá wọn jẹ́.
Jẹ́.
Ọ̀dọ́ mi ṣèlú bẹ́ẹ̀ bẹ̀rẹ̀. Mo fẹ́ sọ báyìí nípa ìbéèrè tèmi tó fẹ́ yà lọ lélẹ̀ ká tó kásẹ̀ ètò nílẹ̀. Wọ́n ní pé àwọn eléyìí competent, eléyìí kojú òṣùwọ̀n, eléyìí kojú òṣùwọ̀n. Ẹ ti sọ nǹkan àmúyẹ kí ní pọ́n kàwé, ọpọlọ wọn pé.
Ọpọlọ gbọ́dọ̀ pé.
Ó pé, ẹ ti sọ yẹn. Ǹjẹ́ alára méjì tẹ dárúkọ yìí nínú wọn, ìkíní, àmọ̀ pé Peter Obi olóṣèlú ni. Ọmọọba Adéwọlé Adébáyọ̀, àfi bẹ́ẹ̀ gbọ́ orúkọ wọn.
Agbẹjọ́rò ni.
Ẹni sọ àmọ̀pá agbẹjọ́rò ni wọ́n. Ẹ ká má polówó ọ̀fẹ́ fún gbọ́n mi lè polówó ọ̀fẹ́ fún wọn. Wọ́n ní pé nǹkan tó ti àkànlẹ̀ tó bá kàn tó bá mú lọ́wọ́, òun máa mọ bí òru ṣe rí. Ẹ̀hẹ́n wọn pé òru ló gùn jù ní gbogbo ọjọ́. Kí ni àwọn nǹkan àmúyẹ mìíràn tẹ́ lè dárúkọ, tá a lè tọ́ka sí? Àmọ̀ pé Peter Obi ti ṣe governor rí. A tún fẹ́ mọ àwọn nǹkan àmúyẹ míì fún Peter Obi. Ọmọọba Adéwọlé Adébáyọ̀ àti gbọ́pọ̀ jẹ́ gómìnà rí, wọ́n jẹ́ councillor, wọ́n jẹ́ chairman, bẹ́ẹ̀ ni wọ́n sì jẹ́ àti jẹ́ mínísítà àti senator Àwọn péréte lọ́mọ wọn.
Wọn tẹ̀ tí jẹ́ àwa díẹ̀ díẹ̀ la mọ̀ wọ́n. Ló mọ̀
Kí ni àwọn àmúyẹ míì tẹ́tún lè fi ti àwọn eléyìí? Àpò lọ́fẹ́ nìkan kan, ojúkojú lóṣèlú ni. Tẹ bá dìde, ẹlòmíì tó máa bọ́ sórí ẹ̀, ó lè di kó ta kókó ní kò rí bẹ́ẹ̀.
Ẹ ṣe gan ṣe rí, èmi ò ṣe spokesperson wọn.
Ẹ mọ̀ mọ́ aláàpọ̀ ló fẹ́nikẹ́ni.
I'm not their media person. Kan tí mo mọ̀ nípa wọn is an entrepreneur man, an entrepreneur and
Peter Obi oníṣòwò gidi. Peter Obi náà.
An entrepreneur, a technocrat, he's a technocrat in banking sector.
Oníṣòwò.
Peter Obi and Prince Adewole is a counsel, is a senior lawyer in this country, and entrepreneurship. And I believe with that, these two gentlemen has what it takes to lead this country.
Entrepreneur làwọn náà. Àwọn kan sọ kínní kan, ọmọ ìmọ̀ pẹ̀lú ẹni mo fẹ́ ká mú ká kíákíá ni. Wọ́n ní bóúnjẹ bá ti kúrò nínú ìṣẹ́, Ìṣẹ́bùṣe.
Ìṣẹ́bùṣe. Stomach infrastructure ìtàn ṣe lékè.
Àwọn náà sọ bẹ́ẹ̀ ò ní kọ́ o. Ohun tí mo fẹ́ fún mo wò pé kí n pẹ̀pẹ́ wọn ní wí tí ẹ dè ní ọgbọ́n tèmi dè ní òsín bẹ́ẹ̀. Ẹ bá a sọ nípa ọ̀rọ̀ ọ̀gbìn. Ǹjẹ́ a rí pé ìkankan náà àwọn eléyìí, ẹ fi technocrat, báńkì àti lọ́ọ̀yà lẹ̀, oúnjẹ.
Nǹkan la máa ta tó kó oúnjẹ àbí?
Bẹ́ẹ̀ ni, a ṣàjẹun. Ǹjẹ́ ẹ rí ààrẹ tó ń bọ̀ tó lè gbajúmọ̀?
Ààrẹ tó ń bọ̀ ní next election ní next year, ó ní iṣẹ́ láti ṣe economic wa, ó ní iṣẹ́.
Ẹ jẹ́ sọ lójú.
Bó ṣe ń wọlé báyìí, ó pọ̀.
Ọmọ ìgbọ́dọ̀ oṣù 6.
Wọ́n kí ló jẹ́?
Ọmọ ìgbọ́dọ̀ oṣù 6 kó tó yan mínísítà.
Àwọn gan máa petition yẹn oṣù mi kí ni aṣọ answer. We need a serious job at this critical, we are the critical, we are the seat of mercy.
Kó bọ́ sójú iṣẹ́ bí sòdí ṣe bọ́ sójú iṣẹ́.
The first thing is economic rescue mission. They need to rescue the economy, then the security architecture of this country is collapsed already.
Iṣẹ́ àgbẹ̀ náà wà ní nǹkan tá a máa fi rescue.
That's economy.
Nǹkan tá a máa ta.
That's what the economics.
Nǹkan tá a jẹ la máa fi gbé títà.
The economy in terms of the agricultural entrepreneurship, we need to engage our youth in various levels, release money. Policy must be friendly and also made in Nigeria is very important. We must stop importation. How can we be a jẹ́ country to produce epo àtún import epo? Is that not madness? Since 1960, I solve one problem in the country.
1960.
Ah, solve one problem. Class solve.
Tó solve.
Class solve.
Ní 60 something years.
Ẹ ṣe custom now, ẹ ṣe custom.
Ah, solve. Come Ṣe kí ló solve? Kò solve. Ẹ̀sìn country and Kò solve.
PTF, ẹ ṣe PTF.
Nothing solve this country since 1960. This baba, they need We need to retire.
Operation Feed the Nation tó ṣe ń kọ́.
Is it function? Kò function.
Bí ẹ bá wà lò 62 years, 63 láyé tí ò wá.
Ah, solve where?
Ṣé wàhálà ò ti dé?
A president that is coming and need a serious work to do, iṣẹ́ takuntakun. And the minister that are going to work with is not ordinary minister, not àwọn technocrats tó yẹ pé they start running.
Bẹ̀rẹ̀ sí ń rọrùn.
Start running, things make things work. And particularly the unity of this country is not negotiable. We must sit down. If truly you see one Nigeria, kí Nigeria kó jẹ́ kan, we must come together and embrace ourselves. And that's why I'm calling upon National Resource Agency.
National Orientation Agency.
Wọ́n fún ní billions of naira.
Àjọ tí
À ń pè
Tó ṣe níyè kókè Nàìjíríà o, ìkànnì wa o, ẹ báyìí again, because the level of this country, looking at the series of killings of our youth into drugs, into it's uncalled for. Ó ṣe láàánú pé Level tá a bára wa yìí.
Ẹ má bínú, bàbá wa. Ẹgbẹ́ mi lẹ́kìnní kan ní National Orientation Agency, ṣọ́ọ̀ṣì wà lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ó ṣì wà, and the last budget wọ́n gbà is about ₦7.5 billion.
Wọ́n dẹ̀ ń ṣiṣẹ́.
Wọ́n lè ṣe.
Iṣẹ́ tó àríṣẹ́
Àwọn ọ̀pọ̀lọpọ̀ ààrẹ mi náà wọ̀n rí ṣe media here, the media sector.
Ẹ ìjọba yẹn dárúkọ wọn.
So it's an agency that have debt, wọ́n fi ń gbowó.
Iṣẹ́ ìmọ̀ràn tó wà ń bẹ̀.
I think wọ́n.
Ó dá ẹ̀yà ara ẹ̀ lé ẹ má lọ pé ẹ olórí ti ń sọ pé ìwọ ojú ọ̀gá mi lórí ètò àbí tàbá bọ́ ta máa ra ẹ mú olórí ọ̀dọ́ ni wọn, àwọn olórí ọ̀dọ́ gbogbo pátápátá, àwọn Afẹ́nifẹ́re lórílẹ̀‐èdè Nàìjíríà. Ètò ojúkojú nínú òṣèlú kì í ṣe pé àfifẹ́ tàbùkù bẹ́nikẹ́ni, àbáfẹ́ fi polówó ẹnikẹ́ni. Ohun tá a fẹ́ sọ ni pé ká sọ̀rọ̀, ká mú ajé kọ ojú onísọ̀ báyìí, kó ní kálukú mọ nǹkan tó ń ṣe, níta gbọ́ wọlé, ká mọ nǹkan tí a fẹ́ ṣe, ohun tó ń ṣe àti níta fẹ́ ṣe. Àkọ́kọ́ náà lọ́sọ̀ olórí ọ̀dọ́ àlejò wa tó sọ òní pé kó ní kálukú lọ ní káàdì ìdìbò lọ́wọ́. Ó tọwọ́ kinní kan pé ìbò wa ó máa ní ìtumọ̀.
Òun lágbára wa.
Gbogbo ẹ̀yin ọ̀dọ́, pàápàá jùlọ ẹ̀yin NYSC, agùnbánirọ̀, tẹ́ni pé ọ̀rọ̀ kó gidi ògbẹ́ ìlẹ́nu wọn rí. Ọ̀pọ̀ iléeṣẹ́ wa ń bí o, aláwọ̀ ní ìrètí orílẹ̀-èdè Nàìjíríà.
Nínú
Alákásẹ̀ tó lẹ̀sẹ̀ pátápátá báyìí, bàbá wa, ìmọ̀ràn wo lẹ ní fún ìkíní àwọn National Orientation tẹ̀ sọ àti gbogbo ọ̀dọ́ pátápátá àti àwọn agùnbánirọ̀?
Ní ṣókí.
Ṣé gan máa ìmọ̀ràn mi fún gbogbo àwọn ọmọ Nàìjíríà, particularly àwọn ọmọ káàrọ̀ jíire South West, máa rọ̀ yín, mo fi Jésù bẹ̀, ẹ lọ gba káàdì ìdìbò yín ó are very important, and stay away from drugs, stay away from money ritual. Kò sí money ritual níbi kankan o. Iṣẹ́ takuntakun làwọn mọ̀ ń lẹ́sìn ilẹ̀ Yorùbá o. Ẹ karamọ́ṣẹ́. And National Orientation Agency, ẹ dákun, àfọlọ́run bẹ̀yìn, ẹ ṣiṣẹ́ yín, particularly INEC, ẹ ṣiṣẹ́ yín. Àwọn party PDP, APC, gbogbo ẹ, bring in the competent people who can solve the problem of this country. Lórúkọ Jésù, máa dá fún wa. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ Afẹ́nifẹ́lẹ̀ Yorùbá, ẹ lọ gba káàdì ìdìbò yín. Ẹ̀yin NYSC, go and get your card. You can't be corper tó ní òní káàdì ìdìbò. Go and get your card. Even though wọ́n tẹ́ bá jẹ́ ọkà lọ́jọ́ yẹn gan gan, you can vote before you start your. Ẹ lọ gba káàdì ìdìbò náà, very very important. Stay away from crimes and drugs. God bless Nigeria. God bless Yorùbá and AYC.
Tó ẹ ṣe púpọ̀, bàbá wa. Ẹ bá gbàdúrà fún wọn káàtó kábí tó kásẹ̀ tó lẹ̀ tán. Àjíǹde ara.
Kájíǹde ara kó máa jẹ́.
Ẹ tẹ́wọ́ àdúrà.
Wọ́n lẹ́sẹ̀ ọ̀dọ́ máa ń yọ̀ ní ẹsẹ̀ tí gbogbo wa ò ní yọ̀.
Àmín.
Ẹ̀dẹ̀ ṣe aṣíwájú ni orí ẹrù tẹ́ ń rù náà kò ní ta yín.
Kò ní ta yín.
Àmín, àmín,
Yìí tá a ti ní kárọ̀ kó rọ̀ mọ́ bẹ́ẹ̀.
Wọ́n ní kó gbà ọ̀run kó gbà á bẹ́ẹ̀ ni. Èmi Adéjọkẹ́ Bákàrẹ̀ mọ́ dágbére fún lórí ètò Ojúkojú nínú òṣèlú lónìí. Ẹ ti gbọ́dọ̀ láti ẹnu ọmọọba Ẹniọlá Ọ̀jájúní lórí kíni ìmọ̀ràn tó ń gba ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo ẹ̀yin àgùnbánirọ̀. Àwa náà ṣe rí o. Tẹ bá gba káàdì, ẹ má fi lọ sọ pé torí ẹ fẹ́ fi gba owó nílé ìfowópamọ́. Ẹ lò ó lọ́nà tó tọ́ àti bó ṣe yẹ. Títí ọjọ́ 8 àbígbà mìíràn tá a máa pàdé lórí ètò Ojúkojú, èmi àti ẹ̀mẹ̀wà mi Yọ̀mí Ọláyọ̀dé àtàlejò wa àsọ pé ire àti ayọ̀ kò ní fi ilé ẹnikẹ́ni ṣe àjèjì, ọmọ bàbá wa gbé ni. Ó dìgbà kan náà.
Dàbọ̀.
Dàbọ̀.